Sunna TV Yorùbá.
Ní àyájọ́ tòní, à ń gba àlejò ńlá, ẹni wa, ẹni yìí, ẹni ọlá. Àwọn náà ni sheikh wa, sheikh wa àgbà tẹ́ ẹ ti mọ̀, tẹ́ ẹ sì ti ń retí láti ọjọ́ pípẹ́, àwọn sheikh wa, Sheikh Imran Abdulmajid Eleha. Àwọn náà ni wọ́n fẹ́ fún wa ní àlàyé nípa ọ̀rọ̀ yìí lérí ètò wa lónìí.
Gbogbo ẹ̀yin ọmọ ìyá mi tẹ́ ń wò mí nítòsí àti ní jìnnà, mo fẹ́ kẹ́ màmá dájú èyí tí sòdodo ọ̀rọ̀ ní tírà Ọlọ́run o. Ìmọ̀nà tí ò ní dàrú láéláé òun ni sunna nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Lẹ́yìn méjèèjì ni ihun kí ohun tí a bá pè lẹ́sìn tí ó bá ti lẹ́rù nínú tírà Ọlọ́run àbí kọ́lẹ̀ nínú sunna nabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ní tí sẹ̀ríà Ìsìlámù pẹ̀lú ẹ̀ ní bídà. Gbogbo bídà wa ní panu ní gbogbo àná wa ní kò síbi kan tí ó rìsọ́ọ̀tì sí tó juná Ọlọ́run ọba. Ẹ lọ kẹ́kọ̀ọ́ ẹ̀sìn o, ntẹ́sìn bá sì pè ní wà fún yín yóò máa jẹ́ wà.
Ẹ máa bá wa wò ó.